Hallelujah. Ẹ ká bẹ̀ sí yín Ọlọ́run fún oore ọ̀fẹ́ látó fún wa lónìí o. Ẹ ká gbéga torí pé Ọlọ́run ni. Ẹ ká dúpẹ́ fún ìrànlọ́wọ́ tá a rí gbà lójú lọ́wọ́ rẹ̀ ní ìgbà gbogbo. Ẹ ká dúpẹ́ Ọlọ́run pé Olúwa, mo gbé ọ ga fún oore ọ̀fẹ́ ńlá yìí, èyí tó pọ̀, èyí tó fi fún mi láti wá síwájú ìwọ Jésù. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tó pọ̀ tá a rí gbà níwájú rẹ̀ lónìí. Ẹ ká sọ pé Olúwa mà ṣeun ní àjò mi gbogbo. Olúwa mà ṣeun ní gbogbo ọ̀nà mi o. Olúwa mà ṣeun lórí ayé mi o. Olúwa mà ṣeun fún oore ọ̀fẹ́ ńlá èyí tó fún mi. Jésù mà ṣeun. Ọba tó pọ̀ nípa àti agbára, mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́, ọba tí ò fi wá sílẹ̀, ọba tí ò jẹ́ kí ìmọ̀ ọ̀tá àti ipá rẹ̀ kó rí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbàlà ọkàn wa gbogbo. Ọba tó pè ọ́ jáde nínú òkùnkùn, tó pè ọ́ sínú ìmọ́lẹ̀, ọba tó jẹ́ kó mójú bọ rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ó mà ṣeun. Jésù ó mà ṣeun o. Jésù ó mà ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa àti agbára. Ẹ ká fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run yìí, ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run wa, ọba tó pọ̀ nípa àti agbára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ń bọ́ ọ ṣe, ọba tó dúró tì ọ́, ọba tó bọ́ ọ rìnrìn àjò láyé. Jésù ó mà ṣeun. Ẹni máa Ísírẹ́lì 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 ó mà ṣeun. Lórí ayé mi ó ṣe, lórí ayé àwọn ọmọ mi ó ṣe, lórí ọ̀nà mi gbogbo ó ṣe, nínú ilé mi ó mọ̀ ṣe. Ó ṣe Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ó ṣeun o fún ìrìn àjò tó mú mi rìn. Olúwa ó ṣeun o fún agbára rẹ tó fi ń bá mi lò. Olúwa ó ṣeun fún ọwọ́ àánú rẹ èyí tí mo rí gbà lójoojúmọ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí o. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ kó mọ rírì oore rẹ̀. Bẹ́ẹ̀ kó dúpẹ́, kó mọ rírì oore Ọlọ́run. Gbogbo ènìyàn, ẹ dúpẹ́ lọ́wọ́ Jésù. O èmi ó yìn ọ́. Èmi ó yìn ọ́. Èmi ó yìn ọ́. Èmi ó máa yìn ọ́ o bàbá o. Èmi ó máa yìn ọ́ o bàbá. Ọba tí kò jẹ́ kí Sátánì ó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi ó máa yìn ọ́ o bàbá. Bàbá wa ó máa yìn ọ́ o bàbá. Àwa yóò máa yìn ọ́ o bàbá o. Ó ọba tí kò jẹ́ kí Sátánì ó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi ó máa yìn ọ́ o bàbá. Ọba tí kò jẹ́ kí Sátánì ó fi mí ṣe yẹ̀yẹ́ láyé. Èmi ó máa yìn ọ́ o bàbá. Bàbá mímọ́ o, èmi ó máa yìn ọ́ o bàbá. Èmi ó máa yìn ọ́ o bàbá o. Kábíyèsí ọba tí kò jẹ́ kí Sátánì ó fi mí ṣe yẹ̀yẹ́ sẹ́. Èmi ó máa yìn ọ́ o bàbá. Ó yá, ọba tí kò jẹ́ kí Sátánì fi mí ṣe yẹ̀yẹ́. Èmi ó máa yìn ọ́ o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ò jẹ́ kí Sátánì kó rẹ́rìn rẹ. Ọba tí ò jẹ́ kí Sátánì kó kẹ́gàn rẹ. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣé o.
Ènìyàn ìbá máa ní Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìnyín àtọlá ni mo mú wá bá ní mo mú wá. Ènìyàn ìbá máa ní Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá láyé. Ọpẹ́ yìnyín àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn bá máa bàbá ní Olúwa o fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá láyé. Ọpẹ́ yìnyín àtọlá ni mo mú wá. Kí ló mú wá? Ènìyàn ìbá máa ní Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá láyé. Ọpẹ́ yìnyín àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn bá máa ní Olúwa o fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá sẹ́. Ọpẹ́ yìnyín àtọlá ni mo mú wá bàbá. Thank you sir o, bàbá mi ó mọ̀ ṣe. Thank you sir o, bàbá mi ó mọ̀ ṣe. Thank you sir o, bàbá mi, mo máa mọ́pẹ́ wá. Thank you sir o, bàbá mi ó mọ̀ ṣe dúpẹ́. Thank you sir o, bàbá mi, mo dúpẹ́ bàbá bàbá mi máa o. Thank you sir o, bàbá mi ó mà ṣe. Mo ní thank you sir o, bàbá mi, mo mà dúpẹ́ sá. Thank you sir o, bàbá mi ó mà ṣe. Thank you sir o, bàbá mi ó mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwo ṣeun o, Jésù ṣeun o, Jésù ṣeun. Ọlọ́run ìyanu mà ṣeun, Ọlọ́run ìyanu mà ṣeun o, alágbára gíga ó mà ṣeun, ẹlẹ́rù ní yóò mà ṣeun, Jésù mà ṣeun. Kí ni fi san oore o Jésù? Kí ni fi san oore rẹ bàbá? Ṣé ààbò tó péye ni, tàbí oore ọ̀fẹ́ ńlá, tàbí ìdáríjì ẹ̀ṣẹ̀ tí Ọlọ́run dáríjì mi tí ò yẹ láti dó síwájú ìwọ Ọlọ́run, ṣùgbọ́n ó fi àánú gbà wá. Ọmọ Ọlọ́run ó mà ṣeun o. Tàbí fún ìgbàlá ọkàn wa ni, èyí tí wọ́n san gbèsè rẹ̀ lórí igi àgbélébùú, tàbí fún ìwòsàn wa ni, èyí tá a nà ọ́ tá a ṣá ọlọ́gbẹ́ tí ìnà rẹ̀ mú wa lára dá. Bàbá ó mà ṣeun. Jésù ó ṣeun o, Jésù ó ṣeun, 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 Jésù ó ṣeun ó. Dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà, dúpẹ́ lọ́wọ́ Jésù. Olóò ṣeun, Ọlọ́run ìyanu ó ṣeun, Ọlọ́run ìyanu ó ṣeun, ẹlẹ́rù ni ó ṣeun, ọba tó pọ̀ ní pàtàgbà ó ṣeun, ọba tó ní gbogbo agbára ó mà ṣeun, Ọlọ́run ìyanu ó mà ṣeun lórí ayé mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, mo dé o, ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó dènà àdúrà mi, ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó dènà àdúrà mi, Ọlọ́run alààyè, ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó dènà àdúrà mi, Ọlọ́run jọ̀ọ́ gbà mí, ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó dènà àdúrà mi, Olúwa ṣàánú fún mi, ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó dènà àdúrà mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù pé Ọlọ́run jọ̀ọ́ ṣàánú fún mi o. Wọ́n bá rí gbogbo ẹ̀ṣẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá, gbogbo ẹ̀ṣẹ̀ bàbá, gbogbo ẹ̀ṣẹ̀ ìran èyí tí ò ní jẹ́ kí n rí àánú gbà, gbogbo ẹ̀ṣẹ̀ ìdílé èyí tí ò ní jẹ́ kí ìwọ Ọlọ́run kó fọwọ́ kan ayé mi lónìí, gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá tí ò ní jẹ́ kí ayé mi kó gba àtúnṣe. Ọlọ́run gbàdúrà, Olúwa dárí àṣírí èmi jì mí, Olúwa gbà mí, Olúwa dárí àṣírí èmi jì mí, Olúwa gbà mí, Olúwa dárí àṣírí èmi jì mí, Olúwa gbà mí, jẹ́ n ráàánú gbà. Ẹ̀jẹ̀ Jésù wú ẹ̀ṣẹ̀ mi, làyà dàsú tàtà, ẹ̀jẹ̀ tá a ta sórí tá a ta sílẹ̀ lórí Calvary nítorí tèmi, ó yá wú ẹ̀ṣẹ̀ mi, wú àbàwọ́n mi gbogbo. Olúwa gbà mí o, Olúwa dáríjì, Olúwa gbà mí o lọ́wọ́ ẹ̀ṣẹ̀, lọ́wọ́ rárá, Olúwa dáríjì, Olúwa gbà mí o. Wọn kò gbàdúrà pé kí Ọlọ́run kó gbọ́ ọ́.
Dárí àṣírí rẹ jì ọ́. Ọlọ́run ṣàánú fún mi. Olúwa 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 ṣàánú fún mi. Ìwọ ni asà mi o, ṣàánú fún mi. Ìwọ ni bí ìrànlọ́wọ́ mi o, ṣàánú fún mi. Gbàdúrà kó ṣàánú fún ọ, kó borí ẹran ara, kó borí ẹran ara, kó borí ẹran ara, kó borí ẹran ara. Olúwa mú mi borí ẹran ara. Gbàdúrà, Olúwa mú mi borí ẹran ara ní orúkọ Jésù, ọba tó pọ̀ nípa tí agbára. Olúwa mú mi borí ẹran ara lónìí, mú mi ṣẹ́gun ẹran ara. Gbàdúrà, Olúwa mú mi borí ẹran ara ní orúkọ Jésù. Ẹran kó dòkú lórí ayé mi o, ẹ̀mí rẹ kó yè inú mi. Ẹran kó dòkú, ẹ̀mí rẹ kó yè inú mi. Ẹran kó dòkú, ẹ̀mí rẹ kó yè inú mi. Olúwa gbọ́nú mi wá, Olúwa gbé mi wọ̀. Gbàdúrà kó béèrè fún agbára Ọlọ́run, kí Ọlọ́run kó máa bọ̀ nú ayé rẹ lónìí. Olúwa sọ̀kalẹ̀ nú agbára rẹ. Làyàtàlì zàtàlùzàyà. Olúwa sọ̀kalẹ̀, ó yá nú agbára rẹ, ó yá, ó yá, ó yá. Gbàdúrà, gbàdúrà kọ́lọ́run máa bọ̀ wá. Jésù máa bọ̀, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ, kó wá ṣe ìyanu. Kò lè bẹ̀ sí jẹ́lẹ́fà alábòkú fún. Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ, kó wá ṣe ìyanu. Mo fẹ́ kó jẹ́ alábùkún fún, kó pè yọ wọlé. Mo ní Jésù máa bọ̀ o. Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ, kó wá ṣe ìyanu. Jésù máa bọ̀ o. Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ, kó wá ṣe ìyanu. Jésù máa bọ̀ sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ, kó wá ṣe ìyanu. Jésù máa bọ̀ o. Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ. Bàbá sùn wá ṣe ìyanu lórí ilé wa o. Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ, kó wá ṣe ìyanu. Jésù máa bọ̀, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ. Bàbá ó yá, gbàdúrà. Jésù máa bọ̀ o. Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ, ó wá ṣe ìyanu. Ó retí rẹ bàbá o. Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ, bá ṣe ṣe ìyanu. Ó yá bàbá o, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ, kó wá ṣe ìyanu. Ó orúkọ Jésù, Olúwa sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ lórí ayé mi. Sọ̀kalẹ̀ wá, Olúwa sọ̀kalẹ̀ wá sórí ayé mi. Olúwa sọ̀kalẹ̀ wá kó wọnú ìjọba ayé mi wá. Olúwa sọ̀kalẹ̀ wá kó wọnú ìjọba ọ̀nà mi wá. Olúwa sọ̀kalẹ̀ wá. Gbogbo agbára tó ń ṣàkóso ayé mi fún ìtìjú, gbogbo agbára tí ń ṣàkóso ayé mi fún ẹ̀gàn láyé, ó yá, ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà pé kí Ọlọ́run kó sọ̀kalẹ̀ kó gba ìjọba lọ́wọ́ wọn. Olúwa sọ̀kalẹ̀ wá, ó yá, gba ìjọba lọ́wọ́ wọn. Olúwa sọ̀kalẹ̀ wá, ó yá, gba ìjọba lọ́wọ́ wọn. Gbogbo agbára tí ń ṣàkóso ayé rẹ, lìkárì ẹ̀bọ̀ sídàbà, gbogbo agbára tí ń ṣàkóso ayé rẹ fún ẹ̀gàn láyé, ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run sọ̀kalẹ̀. Màyàdàbà kòtàyà. Ó yá, ó yá, gbàdúrà kí Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Olúwa sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀ sórí ayé mi. Ọdún yìí ó dá kí n ṣe rere ni, ó dá kí n re, kí n lè bá, kí n lè mú, kí n lè mú wọn ní orúkọ Jésù. Gbogbo ohun tí mo fẹ́ láyé, ó dá kí n lè bá ní ọdún yìí. Olúwa sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀ kó ṣe ìyanu nínú ayé mi wá. Olúwa sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀ kó ṣe ìyanu nínú ayé mi wá. Olúwa sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀ kó ṣe ìyanu lórí ọ̀nà mi gbogbo. Olúwa sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀ kó ṣe ìyanu. Ọmọ Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù kí Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀ lónìí, kó ṣe ìyanu nínú ayé rẹ̀. Bàbá máa bọ̀, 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 Olùgbàlà máa bọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Olúwa jọ̀ọ́ lónìí, fi ayé mi dá àrà rere. Ọlọ́run jọ̀ọ́, Olúwa fi ayé mi dá àrà rere.
Gbà mí lọ́wọ́ ènìyàn atúnidá. Gbogbo tó kọ́ máa yé mi o, gbogbo tó kàn máa rìn àjò mi tí ayé fi síbẹ̀, Ọlọ́run gbà jáde lónìí o. Andalabo kaprada. Olúwa jọ̀ọ́ fi ayé mi dára rere. Masoto toliababo marikariababo sataria maruto toligaba masiketelia. Olúwa jọ̀ọ́, Olúwa jọ̀ọ́ fi ayé mi dára rere nínú ọdún 2017 yìí ní orúkọ Jésù. Olúwa jọ̀ọ́ fi ayé mi dára rere. Àwọn Ọlọ́run gbàdúrà o. Orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ nípa àdágbára. Olúwa jọ̀ọ́ fi ayé mi dára. Màsúrà bàtí tèlíàdà. Olúwa fi ayé mi dára ní orúkọ Jésù. Màtúdàbàgà màtótótóríàbà rèkàtàlíkàtà màtótótóríàbà màrótótóríàbà màtótóríàbà. Gbàdúrà, gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa fi ayé mi dára rere. Wọn ò kí ìdáwọ́lé rẹ kó lè yọrí sí rere, kí ìdáwọ́lé rẹ lè yọ sí rere, kí ìdáwọ́lé rẹ lè yọ sí rere, kó o lè lu àlùyọ láyé, kí ayé rẹ kó lè tẹ̀síwájú. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, Olúwa fi ayé mi dára rere nínú ọdún yìí ni o. Olúwa fi dára rere nínú ọdún yìí ni. Olúwa fi dára rere nínú ọdún yìí ni. Olúwa fi ayé dára rere. Dábìrà, Olúwa dábìrà ní orúkọ Jésù. Gbàdúrà kọ́lọ́run fi ayé rẹ dára rere, kọ́lọ́run kó dábìrà ní orúkọ Jésù. Màtó brada màsótótólia màsótótólia rèkàtàlíàbà. Gbàdúrà, gbàdúrà ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa ṣe bí o ti ń ṣe nínú ayé mi, ṣe bí o ti ń ṣe. Olúwa ṣe bí o ti ń ṣe nínú ayé, ṣe bí o ti ń ṣe. Bẹ́ẹ̀ kó gbàdúrà. Olúwa ṣe bí o ti ń ṣe nínú ayé mi lónìí. Olúwa ṣe bí o ti ń ṣe, ṣe bí o ti ń ṣe nínú ayé mi, ṣe bí o ti ń ṣe, ṣe bí o ti ń ṣe. Olúwa ṣe bí o ti ń ṣe. Ó gbàdúrà. Olúwa ṣe bí o ti ń ṣe nínú ayé mi lónìí, mi bí o ti ń ṣe bí ti gbani wàyádàbàkútàyà ẹ, bí o ti ń ṣe ètò ṣíánà nínú ayi káyì ṣáìdà, bí o ti ń ṣe ètò tú ayé Jábẹ́sì ṣe ẹ mèsíbójì ẹ tá ti gbàgbé sí ibi ìgbàgbé láyé. Ó wàyí là káyì bá ṣáìdà. Ó yá, ṣe bí o ti ń ṣe nínú ayé mi, ṣe bí o ti ń ṣe. Ọlọ́run ayọ̀ ni ọ́, Ọlọ́run ìgbàlà ni ọ́, Ọlọ́run ìdáǹdè ni ọ́, Olódùmarè. Ó yá, ṣe bí o ti ń ṣe nínú ayé mi o, ṣe bí o ti ń ṣe, Olùgbàlà, ní orúkọ Jésù. Màsí tètè gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ o, jẹ́wọ́ agbára rẹ, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Bàbá, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Ó yá, jẹ́wọ́ agbára rẹ sẹ́, jẹ́wọ́ agbára rẹ, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Ó yá, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ, Ọlọ́run ìyanu, Ọlọ́run wòsàn, ṣe bí o ti ń ṣe. Ọlọ́run dáǹdè, bí o ti ń ṣe. Ó yá, ṣe bí o ti ń ṣe. Ọlọ́run lọ́wọ́, ṣe bí o ti ń ṣe. Lórí ilé mi, ṣe bí o ti ń ṣe. Ó yá, ṣe bí o ti ń ṣe. Bàbá, ṣe bí o ti ń ṣe. Kíákíá ṣe nínú ayé àwọn èèyàn yìí. Ṣe bí o ti ń ṣe. Bàbá, ṣe bí o ti ń ṣe. Ó yá, ṣe bí o ti ń ṣe. Ó yá, ṣe bí o ti ń ṣe. Ó yá, ṣe bí o ti ń ṣe. Kíákíá ṣe bí o ti ń ṣe. Rẹ́tà, ṣe bí o ti ń ṣe. Ṣe bí o ti ń ṣe. Bàbá, ṣe bí o ti ń ṣe. Ṣe bí o ti ń ṣe. Ó yá, ṣe bí o ti ń ṣe. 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 Bàbá, ṣe bí ó yá, gbàdúrà. Ṣe bí o ti ń ṣe. Ṣe bí o ti ń ṣe. Ṣe bí o ti ń ṣe. Ṣe Ọlọ́run, ṣe bí o ti ń ṣe. Ṣe bí o ti ń ṣe. Ó tó gẹ́. Ṣe bí o ti ń ṣe. Ṣe bí o ti ń ṣe. Ṣe bí o ti ń ṣe. Olódùmarè, ṣe bí o ti ń ṣe. Ṣe bí o ti ń ṣe. Ó gbàdúrà. Ọlọ́run, àní ṣe bí o ti ń ṣe nínú ayé mi nínú ọdún ìṣẹ́. Mo gbọ́ pé olùgbèjà ni ó gbè mí níjà ni. Mo ti gbọ́ pé olùgbèjà ni ó gbè mí níjà ni. Mo ti gbọ́ pé olùwòsàn ni ó wò mí sàn ni. Mo ti gbọ́ pé o lè lànà bí tí ò sí ọ̀nà, ó lànà fún mi ní ọdún ìṣẹ́. Àní bí o ti ń ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ṣe lórí ayé mi. Ó porúkọ Jésù. Àní gẹ́gẹ́ bí o ti ń ṣe inú ọ̀rọ̀ rẹ ṣe inú ayé mi ní ọdún ìṣẹ́. Mo gbọ́ pé olùwòsàn ni ọ́. Mo gbọ́ pé olùdáǹdè ni ọ́. Mo gbọ́ pé alágbára ni ọ́. Màyà tòró tẹ̀kẹ̀tẹ̀. Màtó tòtò lẹ́kàtà. Màyà tàtà lùtàyà. Màsó tòtòríàbà. Màyà kàtàkàtà. Màsó tòtòríà. Màtọ́ríà bàbá sùdà. Óyá, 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 óyá. Ní orúkọ Jésù. Olúwa, ṣe bí o ti ń ṣe nínú ayé mi lọ́dún yìí. Ọdún yìí ò gbúdọ̀ sọnù. Ọdún yìí ò gbúdọ̀ bọ́ mi lọ́wọ́. Ní orúkọ Jésù. Àṣetì láti wọ gbóni. Ayi, àmúbọ́ láti wọ gbóni. Ọmọlọ́run, gbàdúrà. Olúwa ṣe, Olùgbàlà ṣe, Olùgbàlà ṣe, Olùgbàlà ṣe, Olùgbàlà ṣe, Olùgbàlà ṣe. Bàbá, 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 bàbá. Ó yá, bẹ̀rẹ̀ rẹ̀. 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 Láyé bẹ̀rẹ̀ rẹ̀. Ó yá, bẹ̀rẹ̀ rẹ̀. Bàbá, bẹ̀rẹ̀ rẹ̀. Olùgbàlà, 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 bẹ̀rẹ̀ rẹ̀. Bàbá, bẹ̀rẹ̀ rẹ̀. Bàbá, bẹ̀rẹ̀ rẹ̀. Bàbá, bẹ̀rẹ̀ rẹ̀. Nú ayé rẹ̀, Olùgbàlà, nú ayé rẹ̀, Olùgbàlà, nú ayé rẹ̀, Olùgbàlà, nú ayé àwọn èèyàn yẹ. Ní orúkọ Jésù, iṣẹ́ agbára ńlá ní orúkọ Jésù, iṣẹ́ agbára ńlá. Ó yá, bẹ̀rẹ̀, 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 bẹ̀rẹ̀ lónìí, bẹ̀rẹ̀ kí ayé kó lè mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Rẹ̀ basuda kalimbradia mahura biara siria wà ilé bakira bakira búwa dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Mo ní ẹ máa pe àwọn ẹ jẹ́ alábùkún fún, jẹ́ alábùkún fún. Ó yẹ kó ti yé wa tí máa sọ pé jẹ́ alábùkún fún. Tẹ bọ́tì yẹn ni jẹ́ alábùkún. Ó gbà, ó porúkọ Jésù. Àní ṣe bó o ti ń ṣe, o ti gbọ́ ìtàn pé Ọlọ́run lè wòyàn sàn. Ẹ ṣe inú ayé mi náà, tèmi ò gbúdọ̀ bọ́ tèmi ò à máa sọ tòtòríà, máa sọ tòtòríà, máa sọ tòtòríà. Gbọ́, tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ bàbá. Agbára tí ara ń bẹ lọ́dọ̀ rẹ bàbá. Tèmi ò ní ṣòro ṣe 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 lọ́dọ̀. Ó yá, tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. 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 Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ bàbá. Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. Ẹ̀ ń ta wò láṣọ àbùkù, kọ́lọ́run kó bọ́ aṣọ náà lọ́rùn rẹ̀. Èèyàn kan tá wò láṣọ àbùkù, ẹ̀ tó wò láṣọ àbùkù, kọ́lọ́run kó bọ́ aṣọ náà lọ́rùn rẹ̀ lónìí. Aṣọ àbùkù tá a wọ̀, Ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó bọ́ aṣọ àbùkù tá a wọ̀ pé kó mọ kàbùkù ni, kó mọ tẹ́ wáyé fàkáyà. Ó yẹ kọ́rọ̀ kó bọ́ dànù. Olúwa bọ́ dànù, bọ́ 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 dànù. Ó pọ̀ orúkọ Jésù. Tèmi ò gbúdọ̀ ṣòro ṣe fún wa. Olúwa ṣe bó ti ń ṣe ní orúkọ Jésù. Ìwọ tó lànà bí tó sí ọ̀nà, ìwọ tó nà lórí òkúpa, ìwọ tó máa ọmọ Ísírẹ́lì kọjá ní ìyàngbẹ́ ilẹ̀, ní orúkọ Jésù, Olúwa ṣe bí o ti ń ṣe inú ayé mi. Ọlọ́run ìwòsàn ni ọ́, Ọlọ́run òdáǹdè ni ọ́. Ó yá, ṣe bí o ti ń ṣe nínú ọ̀nà àjẹ́ omi gbogbo, ṣe bí o ti ń ṣe lórílẹ̀‐èdè fún mi. Ọlọ́run, gbàdúrà bí kí Ọlọ́run kó ṣe bí o ti ń ṣe, bí o ti ń ṣe, kó ṣe lórílẹ̀‐èdè fún wa. Ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Olùgbàlà. Màyáde àdúsàdá. Ó yá, pọ̀ orúkọ Jésù. Olúwa ṣe bí o ti ń ṣe nínú ayé mi. Ó ṣe dandan ní ọdún yìí ni o. Ó ṣe dandan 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 ni o. Olùgbàlà, nínú ayé mi, ṣe bí o ti ń ṣe, fàyè mi dára rere ní orúkọ Jésù. Fàyè àwọn ọmọ mi dára rere ní orúkọ Jésù. Olúwa fi bí o ti ń ṣe nínú ayé mi, nínú ayé mi, nínú ayé mi, nínú ayé mi. Ó láti mú mi rìn àjò ìyanu ní orúkọ Jésù. Ó láti mú mi rìn àjò ògo nínú ọdún yìí ní orúkọ Jésù. Ó láti mú mi rìn àjò ẹwà nínú ọdún yìí ní. Olúwa ṣe bí o ti ń ṣe. Ọba Ọlọ́run, gbàdúrà kí Ọlọ́run kó ṣe bó ti ń ṣe, kó ṣe bó ti ń ṣe nínú ayé rẹ, rèpàtì nínú ayé rẹ lónìí. Olúwa ṣe, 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 óyá, Olúwa ṣe, óyá, Olúwa ṣe, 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 Olúwa ṣe. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù, ó sọ fún Ọlọ́run, tá a bá rí ènìyàn kéènìyàn tá a bínú obìnrin èyí tí ó ń fi orò ìdílé jà mí lógun, àtòrò náà àtẹni náà, ní orúkọ Jésù, Olúwa kọlù wọ́n. Ẹni tó ń fi orò ìdílé jà ọ́ lógun, pé ẹni tá à ń ṣe ní ẹbí rè, ẹni torí pé o kọ̀, kò é pé orò ọ̀gá ń bá ọjà, àtòrò náà àti ọwọ́ Ọlọ́run wúwo, ó wú lára Dágónì, Dígàn ní ilẹ̀ Filistini, ó lulẹ̀ níwájú olúwájú àpótí Ọlọ́run ni. Ọwọ́ Ọlọ́run wúwo àti òrìṣà orílẹ̀-èdè yẹn àti àwọn èèyàn bẹ̀, ọwọ́ Ọlọ́run wúwo ní ara wọn. Makula taya, ẹni tí ó ń fi orò òdílé jà mí lógun, àtẹni náà àtòrò òdílé náà, ọwọ́ Ọlọ́run wúwo lára wọn lọ́dẹ. Àmọ́ Ọlọ́run, gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo èèyàn tó ní pé ọ̀rọ̀ rẹ̀ ó ṣẹ lórí ayé rẹ̀, torí pé òun sọ fún ògbọ́ ní kàyádà káyà, gbogbo èèyàn tó ní ọ̀rọ̀ òun yóò, ọ̀rọ̀ àwọn ó ṣẹ, ètò múra tó múra ìjàkadì pé ọ̀rọ̀ tí mo dẹ̀ sọ fún yẹn yóò ṣẹ̀ṣẹ̀ ni. Bíbra wúrà bàtàyà àtọ̀rọ̀ òdílé náà rèkàtàyà àtẹni bẹ́ẹ̀, Olúwa nà wọ́n, nà wọ́n, nà wọ́n, nà wọ́n, nà wọ́n. Ọwọ́ rẹ̀ jó wúwo lára wa, ọwọ́ rẹ̀ jó wúwo lára wa. Ìwọ tí ọwọ́ rẹ̀ wúwo sára Fílísítìnì, ní orúkọ Jésù, ọwọ́ rẹ̀ jó wúwo lára wa. Ó yá, gbàdúrà, ọwọ́ rẹ̀ wúwo lára wa lónìí ní orúkọ Jésù. Ọwọ́ rẹ̀ wúwo lára wa. Ẹni tí ń fi orò ìdílé jà ológun, ní orúkọ Jésù, ó yá o, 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 ó yá o. Gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ó pọ orúkọ Jésù. Olúwa, mú mi ṣàṣeyọrí ohun rere láyé. Agbára ẹtì, ó yá, sọnù ní ayé mi o. Olúwa, mú mi ṣàṣeyọrí ohun rere láyé. Agbára ẹtì kó sọnù. Ó dáwọ́lé, ó parí tì. Yàyàyà kàtà, ó dáwọ́lé, ó parí tì. Lè rádà kúndàyà. Agbára ẹtì tí ràtúrà bàkọ́tàyà màrúwà bàkúrà bàtà. Ẹni tí ń fi agbára ẹtì jẹ ọ́, ètò dáwọ́lé orin tó parí, òkò àǹbùrò tìdà tètè tìyàbà àǹdẹ̀làbà kọ́ tẹ̀lé bọ̀ wá. Agbára ẹtì ó kọ́lé yẹn tì, òwúrọ̀ àtàdà òràlẹ̀ yẹn tì, rèkàtàtàtà oríṣẹ́ yẹn tì, àìfàtà. Agbára tí fi agbára ẹgbẹ́ yẹn tí fi ẹ ti jà mí lógun, ó yá, ó yá, ó yá, ó bá gbá náà jẹ. Májẹ̀mú yẹn bàjẹ́ lórí ayé mi o. Ọ̀rọ̀ òdì yẹn bàjẹ́ lórí ayé àwọn ọmọ mi o. Ó yá, agbára ẹtì ṣègbè, ṣègbè, ṣègbè lórí ayé mi, sọnù, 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 sọnù. Gbàdúrà, agbára ẹtì kó sọnù lórí ayé rẹ. Ó dẹ́ kó gbóore ṣe, ó dẹ́ kó gbóore ṣe lórí ilẹ̀ lẹ́yìn lórúkọ Jésù, lórí ilẹ̀ yìí sẹ́, ó dẹ́ kó gbóore ṣe. Ó yá o, ó yá o, ó yá o. Agbára ẹtì ṣègbè, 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 ṣègbè lórí ayé mi o. Agbára ẹtì sọnù, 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 sọnù. Ó dẹ́ kó gbóore ṣe sẹ́, àní ó dẹ́ kó gbóore ṣe ní orúkọ Jésù lórílẹ̀‐èdè yìí. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Èèyàn kà tó sọ owó di ọ̀tá mi, ẹ o, èèyàn kà tó sọ owó di ọ̀tá rẹ lónìí, tó lè pé owó ò bọ́ jí, kò bọ́ gbé. Èèyàn kà tó sọ owó di ọ̀tá, tó sọ owó di ọ̀tá rẹ, ẹ o, ẹ bí ẹni pé owó máa ń ṣe ohun gbogbo. Owó ó máa ń dáhùn fún ohun gbogbo. Owó, èèyàn tó wá sọ owó di ọ̀tá rẹ, kó o mọ́ ni, kó o wà kó o mọ́ ni, kó o dáwọ́ lé nǹkan kó o mọ́ ni, kó o gbẹ́ kó o dáwọ́ lé nǹkan kó gbogbo ẹ̀jẹ̀ pàbó ló ń já sí túẹ́túẹ́ ní kàtáyù ṣàdàrú ṣáyà ṣàdàrú sòtàyà. Ó yá, ó yá, gbogbo agbá tó sọwọ́ di ọ̀tá mi o, ròpákàpàtà. Ó yá, ìwọ́wọ́, ó yá, má bá mi jí o. Ìrà bàtà, mo fẹ́ fowó ṣe, mo fẹ́ fowó ṣoore láyé. Ìwọ́wọ́ ní orúkọ Jésù. Gbogbo agbá tó sọ ọ́ di ẹrú fowó ní orúkọ Jésù. Ayi mọ̀kálíà, gbogbo agbá tó sọ ọ́ di ẹrú fowó láyé, a tó ní pé ẹrú owó ló ṣe, ní orúkọ Jésù lónìí, agbára bàjẹ́, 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 bàjẹ́. Olúwa bàjẹ́, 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 Olúwa bàjẹ́ lónìí, bàjẹ́ lónìí, bàjẹ́ lónìí, bàjẹ́ lónìí, bàjẹ́. Gbàdúrà kí Ọlọ́run kó bá gbà náà jẹ́ ní orúkọ Jésù. Gbogbo agbára tó sọ ẹ́ dẹrú fowó ní orúkọ Jésù, tó sọ àrẹ rẹ dẹrú fowó ní orúkọ Jésù. Rèpàtúdà, ó yá, orí ni mí o, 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 ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó pòwó ránṣẹ́ rèpàtáyà, àṣẹ Ọlọ́run ní orúkọ Jésù. Agbára ní ó pòwó ránṣẹ́ ní orúkọ Jésù, ó pòwó ránṣẹ́ ní orúkọ Jésù, ó pòwó ránṣẹ́ látòní lọ. Mo pòwó ránṣẹ́ ní orúkọ Jésù, mo pòwó ránṣẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà. Ó pòwó ránṣẹ́ ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ alábùkún fún, jẹ́ alábùkún fún, jẹ́ alábùkún fún. Hallelujah. Kò jẹ́ alábùkún fún pé ọmọ pé ọmọ nìkejì ẹ lọ́wọ́, ọmọ nìkejì ẹ lọ́wọ́, pé wọ́n wọnú àdúrà yìí. Pè wọ́n wọnú àdúrà yìí. Bó ṣe ń ṣe yẹn, Ọlọ́run á pohùn rere wọnú ayé rẹ̀. Bó ṣe ń ṣe yẹn, Ọlọ́run á pohùn rere wọnú ayé rẹ̀. Pé wọ́n wọnú àdúrà yìí. Ó gbàdúrà sẹ́, àníṣe ní orúkọ mi, ìṣẹ́rú fowó mà mo tó de kàtà. Mi ìṣẹ́rú fowó má láyé. Àní mi ìṣẹ́rú fún owó má. Wo nǹkan tí ó rà láyé, ìwọ náà wò kí ni owó kó wá fẹ́ kọ́lé, owó náà fi ń kọ́, wọ́n ń fi igi kọ́. Ètò wáyé pé wọ́n tiẹ̀ fi igi kọ́ pé àwọn kí ló ń sọ náà, igi lamẹ́ríkà lọ́ọ́ fi ń kọ́ lamẹ́ríkà ń bí. Owó náà ló fi lọ́ọ́ ra igi yẹn tó ò ní wọ́n ní kọ́ fún wọn, ní kọ́ dòdò fún ọ. Owó náà ni wọlé tó fẹ́ rà yẹn, owó náà ni owó náà ló fi ṣe. Elédùmarè ń ṣe mọ́ o, Elédùmarè ń ó ṣẹ́rú mọ́ o, Olódùmarè èmi ò ṣẹ́rú mọ́ o, Elédùmarè èmi ò ṣẹ́rú mọ́ o. Ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn, fún mi lómìíràn, èmi ò ṣẹ́rú mọ́ o. Bàbá Elédùmarè, èmi ò ṣẹ́rú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹ́rú mọ́ láyé o. Elédùmarè, èmi ò ṣẹ́rú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹ́rú mọ́ o. Ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn, fún mi lómìíràn, èmi ò ṣẹ́rú mọ́ o. Elédùmarè bàbá mi máa ń ṣẹ́rú mọ́ o. Ìṣẹ́rú ẹgbẹ́ Elédùmarè, èmi ò ṣẹ́rú mọ́ láyé bàbá bàbá.
Ò ṣẹrú mọ́ o. Ẹlẹ́dùmarè, àwa ò ṣẹrú mọ́ láyé o. Ìràwọ̀ wa kò bá dára fún wa lómìíràn. Fún wa lómìíràn, èmi ò ṣẹrú mọ́ o. Ó porúkọ Jésù lónìí, mi ì ṣẹrú ayé mọ́, mi ì ṣẹrú owó mọ́, mi ì ṣẹrú lórí ọ̀rẹ́ láàrin ọ̀rẹ́ mọ́. Gbà tó bá wo gbogbo wọn, ìwọ nìkan ló wò kó wà lẹ́yìn nìkan tó wẹnu ẹbí, ìwọ nìkan ló sì ń gbàdúrà fún ẹ, bá ń gbàdúrà fún ẹ, bá ń súre fún òun nìkan ló kù. Ayi makali ṣáìdà, ó yá, ó yá, ó yá. Àwọn ọmọ mi ò gbúdọ̀ ṣẹrú mọ́. Ọlọ́run, mi ì ṣẹrú owó mọ́ o, mi ì ṣẹrú láàrin ọ̀rẹ́ mọ́. Ìwọ orí yẹn gbọ́ lórúkọ Jésù. Ó yá, gùn kó bẹ̀ sí ga lónìí ní orúkọ Jésù. Àní mi ì ṣẹrú mọ́ láàrin ẹbẹ̀. Ìwọ orí mi gbọ́, ìwọ orí mi gbọ́ o, ìwọ orí mi gbọ́ o, ìwọ orí mi gbọ́ o. Ní orúkọ Jésù, ò gbúdọ̀ ṣẹrú mọ́, ò gbúdọ̀ ṣẹrú owó mọ́. O kọ̀ lónìí, o kọ̀ àṣetì lónìí. Ó yá, gbàdúrà. Ò bá súre fún ayé rẹ. Ó yá, orí mi gbọ́ lónìí, ò gbúdọ̀ ṣẹrú mọ́. Ó yá, ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà. Ò gbúdọ̀ ṣẹrú èèyàn mọ́. Ó yá, ó yá, ó yá, ò gbúdọ̀ ṣẹrú èèyàn mọ́ láyé ní orúkọ Jésù. Andelabakapa, lọ́wọ́ amúnisìn, lọ́wọ́ amógosìn, ó yá, ó bọ́ lónìí ní orúkọ Jésù. Lọ́wọ́ amúnisìn, lọ́wọ́ amógosìn, ó bọ́ lónìí ní orúkọ Jésù. Ìwọ orí mi gbọ́, ò gbúdọ̀ ṣẹrú mọ́. Ó yá, ó yá, ó yá, gbàdúrà. Ò gbúdọ̀ ṣẹrú mọ́ láàrin àwọn èèyàn ní orúkọ Jésù. Ò gbúdọ̀ ṣẹrú mọ́ ní orúkọ Jésù. Láàrin àwọn ọ̀rẹ́, ò gbúdọ̀ ṣẹrú mọ́. Láàrin àwọn ẹbí, ò gbúdọ̀ ṣẹrú mọ́. Ó yá, gbàdúrà. Ìwọ orí mi gbọ́, ìwọ orí mi gbọ́, gbọ́ ọ̀rọ̀ Olúwa lónìí, gbọ́ ọ̀rọ̀ Olúwa lónìí. Mo paláṣẹ ni ní orúkọ Jésù. Ṣe bọ́ ọmọ aláṣẹ ni mí ní orúkọ Jésù. Mo paláṣẹ ni. Ìwọ orí mi gbọ́ rìkàtà. Ó yá, dìde, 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 wọ bí gíga lọ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ìwọ orí mi ò ní orúkọ Jésù, mo ní kó dìde lónìí, wọ bí gíga lọ láyé. Ó yá, ó yá, ó yá, ó yá. Ò gbúdọ̀ ṣẹrú mọ́ lórílẹ̀‐èdè yìí, ò gbúdọ̀ ṣẹrú mọ́. Àṣẹ Ọlọ́run ni ayídàkáyà. Orí àwọn èèyàn yìí ní orúkọ Jésù kò gbúdọ̀ ṣẹrú mọ́. Orí àwọn èèyàn yìí ní orúkọ Jésù kò gbúdọ̀ ṣẹrú mọ́. Àṣẹ Olódùmarè ni rẹ̀gàdà sàtàlíàdà. Ó yá, ó yá, ó yá. Ò bá múra sí ọ̀rọ̀ rẹ̀. Ayi makali ṣáìdà wálé kálí bá kúrò bá tìǹà. Ó yá, gbàdúà, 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 gbàdúà. Ó yá, gbàdúà, ó yá, gbàdúà ní orúkọ Jésù. Orí mi ò gbúdọ̀ ṣẹrú láàrin ẹbí ní orúkọ Jésù. Ó yá, gbàdúà, gbàdúà, gbàdúà. Ó yá, sọ fún Ọlọ́run, gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó ní túṣe o, túṣe, túṣe o, túṣe. Mo gbórí mi tọ̀ ọ wá o, túṣe. Mo gbáyé mi tọ̀ ọ wá o, túṣe. Bàbá, túṣe o, túṣe o, túṣe. Mo gbórí mi tọ̀ ọ wá o, túṣe. Mo gbáyé mi tọ̀ ọ wá o, túṣe. Túṣe o lódò, túṣe, túṣe o, túṣe. Mo gbórí mi tọ̀ ọ wá o, túṣe. Mo gbáyé mi tọ̀ ọ wá o. Bọ̀dájọ́ náà bá múra sọ̀rọ̀ rẹ̀. Túṣe o, túṣe, túṣe o, túṣe. Mo gbórí mi tọ̀ ọ wá o, túṣe. Mo gbáyé mi tọ̀ ọ wá o, túṣe, túṣe o, túṣe, túṣe o. Ọmọlẹ́wà áì, ògbórí mi tọ̀ ọ wá o, túṣe. Báyé ògbórí mi tọ̀ ọ wá o, túṣe. Óyá, túṣe, bá túṣe. Óyá, túṣe. Óyá, túṣe. Bàbá, túṣe kíákíá, túṣe. Óyá, túṣe. Óyá, túṣe. Óyá, túṣe. Óyá, túṣe. Ó porúkọ Jésù. Àní Ọlọ́run, tú orí mi ṣe.
Ìwọ orí ò gbúdọ̀ mú àmúbọ̀ ohun rere mọ́. Olúwa, tú orí mi ṣe. Ìwọ orí mi wọ́dọ̀ láwùjọ àwọn èèyàn láyé màtálì káyàbá ṣáìdà, láwùjọ àwọn ẹni gíga. Ó yá, ìwọ orí mi wọ bẹ̀ lọ. Andalabasidaya, orí rẹ ò gbúdọ̀ mẹ́rí mọ́. Ai makula basaida, ò gbúdọ̀ di èrò ẹ̀yìn. Olúwa, tú orí mi ṣe wá. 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 Gbàdúrà kọlọ́run kó tú orí rẹ̀ ṣe. Ogun abáyàyàyà, gbogbo agbá tó ń jẹ́ kó mú àmúbọ̀ ọkọ láyé, ò bá gbàdúrà rẹ̀tídàkàtà. Ó yá, sọkọlọ́run kó tú orí rẹ̀ ṣe. Eléyìí náà tún fẹ́ bọ́ ọmọ lọ́wọ́ o. Mòvúradàkàtà, eléyìí náà tún fẹ́ bọ́ rẹ̀kàtà. Tó yẹ, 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 bàbá, tó yẹ. Gbàdúrà, ò bá gbàdúrà, ta ni ń jẹ́ kẹ́mi rẹ̀kàtà lìàdà? Ò bá múra sádùá rẹ̀ pàwù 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 sàtà. Ó yá, gbàdúrà. Ó yá, tó yẹ bàbá, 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 tó yẹ bàbá. Andere aishata rekatata rotoliakata matotekete. Olúwa tún ṣe ọ̀dẹ́dẹ́lẹ́kata rotata masutetete. Ó yá, gbàdúrà. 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 Tó ṣe bàbá, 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 tó ṣe orí mi, tó ṣe orí mi, tó ṣe orí mi. Ẹni ológo ní ọlá yé. Ọlọ́run ò bá torí rẹ ṣe lónìí. Ó ń bra tí dègèdègèdè. Ó yá, ó yá, ó yá. Ò bá gbàdúrà. Ó yá, sọ fún Jésù: Olúwa, tú orí mi ṣe. Tó ṣe, tó ṣe, tó ṣe, tó ṣe, tó ṣe, tó ṣe. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ń fẹ́ kéèyàn kó gbàdúrà. Kọ́kọ́rọ́ tó bọ́ sọnù mọ́ mi lọ́wọ́, Olúwa, bá mi wá láwárí lónìí o. Kọ́kọ́rọ́ ohun ògo tó bọ́ sọnù mọ́ mi lọ́wọ́, Olúwa, bá mi wá láwárí o. Olúwa, wá kọ́kọ́rọ́ yìí fún mi o. Kọ́kọ́rọ́ tó bọ́ sọnù mọ́ mi lọ́wọ́ o, Olúwa, wá láwárí fún mi o. Ọlọ́run tójú rẹ̀ tó ń gbogbo, Ọlọ́run tójú rẹ̀ tó ń gbogbo, níbo lójú Ọlọ́run ò tó? Ó yá, lọ wá wá o. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ̀yin ogun ọ̀run, ẹ wá kọ́kọ́rọ́ oríire fún mi. Kọ́kọ́rọ́ tó bọ́ sọnù mọ́ mi lọ́wọ́, Ọlọ́run ìyanu o, ó yá, lọ wárí fún mi. Ó yá, wárí o. Àwárí ni ó wárí ẹ. Ó wárí èmi fún mi ni. Olódùmarè, wárí èmi fún mi o. Olúwa, wá èrè mi fún mi. Kọ́kọ́rọ́ mi tó bọ́ sọnù, ayi màkàrí táyé jí gbé, táyé sọnù mọ́ mi lọ́wọ́, Olúwa, bá mi wá, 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 bá mi wá. Ẹ̀yin ọ̀run o, ẹ wá fún mi o. Ẹ̀yin ọ̀run o, ẹ wá fún mi o. Ẹ̀yin ọ̀run o, ẹ wá fún mi o. Ní orúkọ Jésù, kí Ọlọ́run kó wá kọ́kọ́rọ́ náà fún wa. Gbàdúrà, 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 gbàdúrà. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Kọ́kọ́rọ́ tó bọ́ sọnù mọ́ mi lọ́wọ́, Ọlọ́run ló wá fún mi lónìí ní orúkọ Jésù. Olúwa, wá lónìí. Àwárí ni kò wá ní orúkọ Jésù. Àwárí ni kò wá, kò múlẹ̀ mi lọ́wọ́, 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 múlẹ̀ mi lọ́wọ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù: ẹni tí ń ṣe mí, ẹni tí ń fọ̀ bẹ́ẹ̀ yìí jẹ́ mí níṣu láyé tí ń ṣe mí, Olúwa, dójú tì í gbangba o. Olúwa, dójú tì í gbangba. Ẹni tó ń dó tì ọ́, ajẹnifẹ́ yìí sí, ẹni tí ń bù ọ̀jẹ̀, tí ń bù jẹ, tó tí ń bù ọ̀jẹ̀ fẹ́rẹ́fẹ́, ẹni tí ń bù ọ̀jẹ̀ fẹ́rẹ́fẹ́, tí ń bù ọ̀jẹ̀, tí ń bù ọ̀jẹ̀ díẹ̀ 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 díẹ̀, yóò jẹ tán tó o bá gba lẹ́nu. Rìkàtàlì sé kẹ̀tẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ mùrábà kàtàkàtà. Ọlọ́run tó pọ̀ ní pátágbà ropàtú tẹ̀ ń tí ń fọ̀ bẹ́ẹ̀ jẹ́ mi ní ṣùlọ́lẹ̀ ní orúkọ Jésù. Ẹni tí ń dó tì ọ́ tó ń ṣe ọ́, ò bá gbàdúrà, ẹnìkan ò bá bọ̀. Ẹni tí ń dó tì ọ́ tó ti ń ṣe ọ́, ẹ̀wọ̀ ẹ pẹ̀lẹ́ yáyàyàyàyà sàtàtàtàlíàdà lè pranto tó bragada tẹ́rì bàkàtàtà Ẹ ti ń nà lẹ́gbàá tó ti fi bandage sí ọ̀yì mọ̀kúlà dídà. Óyá, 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 Ọlọ́run ṣẹ́ lógun lónìí, lónìí ni mo dúró nípa gbá Ọlọ́run, kọlọ́run kò ṣẹ́ lógun. Óyá, ṣẹ́ lógun, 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 ṣẹ́ lógun. Bàbá, ṣẹ́ lógun. Olúwa ṣẹ́lẹ́gun ẹ̀yìn ní orúkọ Jésù. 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 Olúwa ṣẹ́lẹ́gun ẹ̀yìn. Agbára rẹ̀ kó bàjẹ́, ipa rẹ̀ kó bàjẹ́, ìmọ̀ rẹ̀ kó bàjẹ́ ní orúkọ Jésù. Ète rẹ̀ kó bàjẹ́. Èmi ọmọ fẹ́ bọ́ ní orúkọ Jésù. Agbára rẹ̀ kó bàjẹ́, ète rẹ̀ kó bàjẹ́. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sì lè ṣe, jẹ́ alábùkún fún, jẹ́ alábùkún fún. Ó sì lè ṣe, jẹ́ alábùkún, ẹ jẹ́ alábùkún fún, ẹ jẹ́ alábùkún fún. Ẹ o ẹ Bíbélì sọ, ó ní in Psalm 50, Psalm 51, Psalm 51 verse 12, ó ní, "Restore to me." Ó ní, "Dá ayọ̀ ìgbàlà mi padà fún mi." Ó ní, "Dá ayọ̀ ìgbàlà mi padà fún mi." Olúwa, dá padà fún mi gbogbo agbá tó já mi sí wòwò láyé. Mo sọ pé ohun tó ń jẹ́ ìwòwò, ohun tí ò ní èsì fún, ó ní wòwò, ó ní ohun tí ò ní èsì fún. Ẹ kí ló, báwo ni báyẹn, báwo ni iṣẹ́ yẹn? Ah, mi lè ó mọ̀, ó lè sọ nǹkan kan àfi kó gbórí pamọ́. Ọ̀pọ̀lọpọ̀ àti gbọ́ bọ̀, yóò túlẹ̀ ni, yóò tú, yóò fèrè sí ẹ. Àbúgbàgbà tó já mi sí wòwò, Ọlọ́run, Olúwa fi aṣọ ògo ró mi lónìí. Ó ní, "Dá ayọ̀ ìgbàlà mi padà fún mi." Ó dá kó dá padà ayọ̀ ìgbàlà, ohun tó múnú rẹ̀ dùn. Màtúndèlè bàkàtà. Ó yá, ó yá, ó yá, dá padà fún mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ayọ̀, ayọ̀ ìgbàlà, ayọ̀, ayọ̀ ìgbàlà, ayọ̀, ayọ̀ ìgbàlà, jẹ́ káyọ̀ ìgbàlà ó wọnú ọkàn mi lọ. Ó yá, ayọ̀, ó yá, ayọ̀ ìgbàlà. Kó mọ Jésù. Ayọ̀, ayọ̀ ìgbàlà, ó ayọ̀, ayọ̀ ìgbàlà, jẹ́ káyọ̀ ìgbàlà ó wọnú ọkàn mi lọ. Ayọ̀ sẹ́, ayọ̀ ìgbàlà, ó yá, ayọ̀, ayọ̀ ìgbàlà lórí ọmọ, ayọ̀ lórí ọkọ, ayọ̀ ìgbàlà, jẹ́ káyọ̀ ìbábá wọnú ọkàn mi. Ó jẹ́ káyọ̀ ìgbàlà wọnú ọkàn lórílẹ̀‐èdè yìí, jẹ́ káyọ̀ yìí kó mọ Jésù. Ó yá, ó yá, jẹ́ káyọ̀ yìí kó lọ́kọ rẹ́bàtàlíàdà jẹ́ tèkètè. Ayọ̀, ayọ̀ ìgbàlà, ayọ̀, ayọ̀ ìgbàlà, ó ayọ̀, ayọ̀ ìgbàlà, jẹ́ káyọ̀ ìgbàlà kó wọnú ọkàn mi lọ. Ó yá, jẹ́ káyọ̀ yìí Olódùmarè wọnú ọkàn mi. Ayọ̀, ayọ̀ pé mo mọ̀ ọ́, ayọ̀ ìgbàlà pé mo gbàdúrà, ayọ̀, ayọ̀ ìgbàlà, ayọ̀, ayọ̀ ìgbàlà, jẹ́ káyọ̀ ìgbàlà kó wọnú ọkàn mi lọ. Ó yá, jẹ́ káyọ̀ ìgbàlà. Ó yá, gbàdúrà sẹ́, jẹ́ káyọ̀ yìí eré tátàrí àbáwò ṣàtàrí àdàbàwò ó máa kàtàrí àbá ṣàtàrí àdàkàtàrí àwò ṣàtàrí àbáta olùràbàkàtìrà tàtàrí àbá ṣìràbà túràbà kò tẹ̀ràbà kò múradàyà wáyà tàtàrà ṣètẹ̀ràbà wòyà lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, jẹ́ káyọ̀ ìgbàlà kó wọnú ọkàn mi lọ. Ẹnìkan wà nínú àdúrà yìí, bẹ́ẹ̀ ni òun kọ́lé, ilé yẹn ò tiẹ̀ tí wàá kọ́ tán, ò kọ́lé yẹn tán, òun kọ́lé àìtúkọ́ tán yẹn, o tún wá fẹ́ tà á. Bẹ́ẹ̀ ni Ń kọ́lé lọ́wọ́, ilé yẹn kò tẹ̀ tí wàá parí o. Ohun tó wá fẹ́ lọ, ohun tó wá kó tún lọ gbélé yẹn tà, ohun tó tẹ̀ tí parí, táyé sọ pé o tún fẹ́ gbà sọnù, o kọ́ tán wà ń bẹ̀, o tún wá tún fẹ́ tà, ẹ lọ bá ń tà, ẹ tún bá ń tà. Ní orúkọ Jésù, kí Ọlọ́run kó gbọ́ ọ lónìí. Yàyà tàlú zàdé ràdà. Ọlọ́run tó gbà nípa tẹgbára ní orúkọ Jésù, èèyàn yìí, Olúwa gbà á. Ẹ o màyàndà nà máa sàtà. Ẹni tó o ṣẹ̀ tó lóun ò dáríjì ọ́ lè rárí àwùsàdé àbàkàtà. Ẹni tó o ṣẹ̀ tó lóun ò ní dáríjì sẹ́ mìíndè kó pratata ṣètèkètè rabatata. Ẹni tó bínú sí ọ tó ní o fọwọ́ lágbà òun lójú láyé lè ká lè protote kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ tó wá ní òun ò ní dáríjì ní nànàmándè ó ṣòtò mọ́ paláṣẹ torí o sátì ọlẹ́dàá rẹ lọ. Ó yá, kó gbọ́, ó yá, kó gbọ́, kó gbọ́, kó gbà, kó gbọ́. Ó gba ìdára lónìí, ìdáláre lónìí, ó yá gbà. Ìdáláre lónìí, ó yá gbà. Ìdáláre lónìí, ó yá gbà. Ó yá kọjá lọ sínú ayọ̀ rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Ó porúkọ Jésù àníṣe. Olúwa, daṣọ ró mi lónìí, gbọ́lé aṣọ rẹ màídà kúrabàtú zekata. Olúwa, daṣọ ró mi lónìí o, ó nu mi jẹ́ mi nù. Ẹ ohun tó mọ̀ ní pé mo fẹ́ kó gbàdúrà pé kí Ọlọ́run kó wọ̀ ọ́ láṣọ tọ̀run, kó wọ̀ ọ́ aṣọ eléyìí. Ìjọ ìgbàgbọ́ leléyìí. Ìgbàgbọ́ ni pé aṣọ tó ń wọ̀, à ń gbègbè sẹ́ ìgbàgbọ́ ni. Ohun tí mi ń gbàgbọ́ náà kọ́ mi pé òun lè mú òróró wá, mú kinní wá. Ìjọ ìgbàgbọ́ ni, ìgbésẹ̀ ìgbàgbọ́ ni. Tọ́lọ́run ò bá wọ̀ ní tọ̀run, kò sí nǹkan kan o. Ṣùgbọ́n mo nígbà pé tó bá ní ìgbàgbọ́ pẹ̀lú ẹ̀, Ọlọ́run sọ fún oníkan lọ pọn mi sínú omi, oníkan pọn mi, ó sì pọn mi, Ọlọ́run sì yánú sì ṣẹlẹ̀. Ó ní kọ́ lọ ńgbà tí àké bọ́ sínú ogi, ó ní kọ́ lọ mú gi wá, ojú bẹ̀ ojú sí, ìyanu sì ṣẹlẹ̀. Ẹ gbà tí ó ní pé lọ yá kòkò wá, wọ́n yá kòkò, ìyanu sì ṣẹlẹ̀. Jésù mú amọ̀, ó sì fọ́ sójú náà, ó fi wojú ẹni yẹn, ó sì ríran. Ẹ o, aṣọ Ọlọ́run wọ̀ mí ní aṣọ iyì, wọ̀ mí láṣọ ẹ̀yẹ. Gbogbo agbára tó ní òun jà mí sí wò, gbogbo agbára tó tẹ̀ tó wá ti bọ́ tán, rèkàtà lùzàkàtà màwúrà ẹ tí wàá fẹ́ ṣé omi tó bọ́ dé, ẹ tó ti gba gèlè sọnù lórí rẹ̀ líàdà túdàkàtà. Ẹ yòókù wọn fẹ́ gbà á wàyàyà ṣáta andaliaturi gàdàdẹ́rà ambratu dẹ̀gàdẹ̀gàtà. Wọ́n ṣe ń bẹ̀rẹ̀ ni wàyàdà kúta kàtàkàtà. Wọ́n gánà ò bá múra o, ẹ rọ tètè andalabakúraba. Ẹ mo gbàdúrà fún ẹnìkan lónìí, gbogbo agbára tó fẹ́ fi gángangan sí ọ lára, kó o máa ṣe gángangan wàyà dàdà dáńdàdà dáńdà wàyà dáńdàdà. Ẹni yàdà bẹ́ẹ̀ pé nǹkan kan rìn lórí rẹ̀, ó ń ta ọ fẹ́rẹ́fẹ́, ó ṣe ń bọ̀ ni. Mọ̀káìlì ṣáìdà wàyí lè bá gbogbo agbára tó fẹ́ fi gángangan sí ọ lára, yàyà yàyà sáta wàyí ràkúràkàtà, àṣẹ Ọlọ́run lórúkọ Jésù kó gbọ̀n sọnù. Ọlọ́run náà mi ṣẹ́ ni ní orúkọ Jésù, ó yá gba ìtúsílẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá. Èèyàn náà kó korí gbé ẹ mọ ní kó tẹ́rí gbé. Gbogbo èèyàn porúkọ Jésù, gbogbo agbára tó bá já mi sí wò láyé, ẹ̀yin ọgbọ̀n o, ẹ dá sọ̀rọ̀ mi o, ẹ dá sọ̀rọ̀ mi o. Aṣọ tí a yóò lè bọ́ sọnù, ó yẹ dárọ̀ mi. Aṣọ tó bọ́ àṣírí mi lórílẹ̀‐èdè yìí, ẹ dárọ̀ mi o, ẹ dárọ̀ mi, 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 ẹ dárọ̀ mi. Ó yá gbàdúrà kí Ọlọ́run kó dá sọ̀rọ̀ wa ní orúkọ Jésù. Olúwa, dá sọ̀rọ̀ àwọn èèyàn yìí, àwọn èèyàn yìí rèé lè sídà lè sídà kúdà mẹtòrí àbàkúta. Olúwa, dá sọ̀rọ̀ mi. Aṣọ ògo dá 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 dá. Gbàdúrà kọ́lọ́ kó dá sọ̀rọ̀ wa ní orúkọ Jésù. Òróró ọ̀tún, òróró ayọ̀, kọ́lọ́ kó dà sí ọ lórí. Olúwa, dòró sí mi lórí. Arapata ankachifu yẹ n'omijé mi nù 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 nù. Bàbá, n'omijé mi nù. Olúwa, n'omijé mi nù sẹ́ o. Jésù bàbá àgbà o, n'omijé mi nù o. Bàbá, n'omijé mi nù. Olúwa, n'omijé mi nù o. Bàbá o, Jésù bàbá àgbà o, nomijé mi nù. Ó yá, lórúkọ Jésù, ó yá, kó nomijé rẹ lónìí. Gbogbo ẹkún tó sùn, ó yá, ó tó gẹ́ o. Ẹkún tó sùn kọ̀kọ̀, ó tó gẹ́ o, ó tó gẹ́ o. Ẹkún inú tó sùn, ó tó gẹ́. Ó yá, ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́. Ó yá, ó tó gẹ́. Gbàdúrà, ó tó gẹ́. Gbàdúrà, ó tó gẹ́. Gbàdúrà, ó tó gẹ́. Gbàdúrà, ó tó gẹ́. Nomijé mi nù, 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 nomijé mi nù. Ó yá, nomijé mi nù. Bàbá, ọwọ́ tó nu tá dànù ní orúkọ Jésù, ó dẹ́ kó nu tèmi ní ọdún yìí ní. Ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà. Ó bá múra sọ̀rọ̀ rẹ kó bọ́ lónìí. Orútàlíàbà lè brada kapa lè bragadaya. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, nomijé mi nù lórí àkọ́bí mi láyé. Ó yá, gbàdúrà kọ́lọ̀ kó nomijé rẹ nù. Màmá yóò bá múra, ó bá gbàdúrà kọ́lọ̀ kó nomijé rẹ nù lórí àkọ́bí rẹ láyé ní orúkọ Jésù. Àkọ́bí rẹ ní orúkọ Jésù, kọ́lọ̀ kó nomijé rẹ nù lórí rẹ. Ó yá, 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 nomijé mi nù lórí àkọ́bí mi. Ó bá gbàdúrà, Ọlọ́run lè ṣe rèpàtà. Ọlọ́run kò ṣe ohun tì í ní ọ́. Ó yá, ó yá, ṣìyanu, ṣìyanu, ṣìyanu. Gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo èèyàn kan ó gbàdúrà o. Gbogbo ẹni tó sọ pé ọjọ́ ìbí mi òun fẹ́ mú mi lọ láyé, kéèkì náà gbé wájú rẹ, mo fẹ́ gé kéèkì yìí. Làyàdà pàwòrán bàtàdà sídà kàtàlíà ló ń dà á. Ẹ o, ẹni tó fẹ́ fọ ní ọjọ́ ìbí rẹ pé ọjọ́ bá di rẹ̀ sì rí o, ọjọ́ ẹ̀rọ ẹni tó lóun fẹ́ bí ọjọ́ yẹn fẹ́ mú ọ lọ, ẹ filẹ̀ ẹ dóde. Gbogbo mo gbà gbogbo ọmọ rẹ lónìí, ó yá, bẹ̀ sí porúkọ wọn kankan. Ìwọ náà bẹ̀ sí gbàdúrà fúnra rẹ. Ẹni tó ní pé òun dóde tó ní ọdún ìṣẹ́, nínú ọdún tí mo wà yìí, tó ní òun dóde mí, tó ní òun dóde àwọn ọmọ mi lọ́jọ́ ìbí wọn, lọ́jọ́ tá a sọ pé a ó ṣàṣe ayẹyẹ, tó fẹ́ bá ọjọ́ ayẹyẹ jẹ́ fún ọ. Ẹ wo tó kéèkì la fẹ́ gé yìí, tó fẹ́ yí kéèkì yìí dànù. Yàyàǹdà yóò ṣàdáàdà pàtàrì pàwúrà pàtẹ́tẹ̀ lè kàtàtà ọ̀lẹ̀ ràkìtẹ̀kẹ̀tẹ̀. Olúwa, dèdè wọn rú o. Àlejò ọ̀ràn mọ́jọ wọlé tọ̀ mí wá o ní orúkọ Jésù. Ẹni tó fẹ́ fi ọjọ́ ìbí bá mi jà láyé, ní orúkọ ní ọjọ́ ìbí làwọn ń dóde ọjọ́ yẹn ni. Ó yá, ó yá, ó yá, ó yá. Ọlọ́run, mo fọ̀rọ̀ yìí lọ, okun bá ṣẹlẹ̀ ni. Ó yá, yí dànù ní bàtà. Olúwa, yí ibi dànù, yí ibi dànù, yí ibi dànù, yí ibi dànù. Gbàdúrà kí Ọlọ́run kó yí ibi dànù. Ó bá porúkọ Jésù, kí Ọlọ́run kó yí ibi dànù. Ọdún ìṣẹ́ ń ro tìkàtà bàjẹ́ ní ọdún ìṣẹ́. Rotelia, rotelia, kò sẹ́ni sọjọ́ bí lọ́jọ́ ọdún kankan ó sọjọ́ kò sí mi àbí tó ó bá jábọ́ látọ̀run. Ọjọ́ kan ó pè pé àjọ ló jábọ́, ọjọ́ kan ló jábọ́, ẹni jábọ́ ló jábọ́ ni o, àti tó jábọ́ rè o. Bàwúrà bàkà, ó bá jábọ́ rí kàtàkàtà, ó sá lọ́jọ́ tó jábọ́. Gbogbo yẹn tó bá ní pé kàdá tàyà tó lóun tó dè lọ́jọ́ mẹ́ ní orúkọ Jésù. Ó yá, Olúwa, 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 bá wọn jà. Olúwa, bá wọn jà. Olùgbèjà mi, olùgbèjà mi, olùgbèjàgbèjà mi, olùgbèjàgbèjà mi, olùgbèjàgbèjà mi, olùgbèjàgbèjà mi. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èèyàn kan tí ń bẹ́nu àdúrà yìí mẹ́kọ̀ọ́ gbàdúrà, ó wáṣẹ́ tì, ó wáṣẹ́ tì. Èèyàn kan ó wá tí ń wá láti jọ yìí, ó wáṣẹ́ tì. Ó yá, náwó rẹ̀ jáde. Ó yá, náwó rẹ̀. Ó ti ń wáṣẹ́ yẹn, ó ti wá tì. Kí jẹ́ bẹ́ẹ̀? I will call you back. I will call you back ló ń gbọ́. Pè padà padà ní ẹ pé ń pè padà títí ẹ gan ẹ má jẹ́ ẹ pè mọ́. Gbàdúrà ni wọ́n mọ̀fò. Ẹjọ́ máa mọ̀fò. Ẹjọ́ pè padà ní pè pa. Ó ti sú ọ, ó sú ọ, tiẹ̀ mọ́ tó gbégbà mọ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Kọ́lọ́run kó wẹ orí rẹ lónìí. Àṣẹ Ọlọ́run ni. Ọlọ́run wẹ orí rẹ lónìí. Mí nàlẹ́ ṣáìdá kálíbà ṣáìdá. Kí Ọlọ́run kó wẹ orí rẹ lónìí. Àṣẹ Ọlọ́run ni. Kí Ọlọ́run kó wẹ orí rẹ lónìí. Gbogbo gbẹ́rẹ́ òkùnkùn tá a ṣe sí ọ, èyí tí ń ṣiṣẹ́ ìbàjẹ́ yìí, ìyáàdà kúndàlẹ̀ bàtàdà lónìí, kó bàjẹ́. Ọwọ́ rẹ kó gbárí látòní lọ́wọ́ ní orúkọ ọwọ́ tọ́lọ́run fún ọ ní. Ó yá, lọ fọwọ́ yẹn ṣe rere.
Ọwọ́ rẹ kó gbárí látòní lọ. Gbogbo tó bá ti nawọ́ sí paláṣẹ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ọlọ́run, iṣẹ́ ni mo jẹ́ fún ara yìí rìádàtà wúrà sáyidà kiri bàkàfíà mìhandi andarusu ketali asa wúrà bàkìtàlíà wà áfùtẹ̀kẹ̀ràtì tẹ̀rẹ̀gà dàkàtàkà ṣèdè àtẹ ẹ̀ǹtẹ̀ ẹ̀tẹ̀ oṣòdìà wùríàdì kété látòlá agbára ó balẹ̀ ọ́, ó yá lọ ṣeré o. Látòní lọ, ó wá ṣẹ́mákíṣẹ́ bẹ́ẹ̀ sí wọ ẹ o. Ibi tọ́lọ́ wọn á mú ọ lọ, ó yóò wá yà ọ lọ́nu o. Mo wá rí pé ìyanu ńlá kan fẹ́ ṣe ẹ̀nu ayé rẹ bẹ́ẹ̀ pé tó ń ṣe business. Bẹ́ẹ̀ ni, kò yí ọ, kò yí ọ. Ohun tí mò ń sọ yìí kò yí ọ o. Ò sì mọ bó ti gbé gbà. Mo yẹn sọ̀rọ̀ gangan ò ní dòdò lọ́wọ́. Mo wá ń dàlẹ̀ síta kàtà ìyàgàdí kètè ṣẹ́ntì tẹ́ntì ò ní ṣe lówó màwúrà bàtí kàràbàdìdà ẹ̀ǹdìrásà yàtàtàtàtà. Ṣùgbọ́n Ọlọ́run yóò mú ìmọ̀ ìyanu ìjáde nínú ayé rẹ. Ó yá, gba orí ọ̀fẹ́ yìí ó yá, gbà ó, ó yá, gbà ó, ó yá, gbà, ó yá, gbà. Lónìí ò ní nǹkan kan látùkọ́ àṣẹ Ọlọ́run wọnú ayé. Ó di afúnẹ, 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 ó yá fúnẹ, afúnẹ ni ọ láti lọ ṣe ìtọ́rí àánú. Ẹ wọ ẹnìkan kan kò ṣe ìtọ́rí àánú kan fún ẹ wo, kò wọ ẹnìkan kò ohun kékeré ò bá jẹ ohun kékeré lórí ẹ, jẹ́ kí nǹkan já ẹ lọ́wọ́ rẹ yà dáadáa kó ńlá kò lè wọlé wá. Ẹ o, bẹ́ẹ̀ ni, jẹ́ kó nǹkan kó jáde lọ́wọ́ rẹ. Ẹ o, kó ńlá kó lè wọlé wá látọwọ́ rẹ. Jẹ́ kó nǹkan jáde sọ́wọ́ ẹnìkan yáyà sídà kálíà àsàtà, kí ohun ńlá kó lè wọnú ayé rẹ lọ. Orí ọ̀fẹ́ yìí gbà á, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Hallelujah, hallelujah, hallelujah. Àkókò wa ti lọ, àkókò wa ti lọ. Jẹ́ ká fi sọ́kàn pé àdúrà yóò tẹ̀síwájú ní ọ̀la. Ẹ o, ká sì tún wá fi sọ́kàn pé ní Saturday, ó láago 9 ni ó bẹ̀rẹ̀. Ó ní àkókò ayọ̀ mi, àkókò ayọ̀ mi ní lọ́la ní ìjọ Saturday. Àkókò ayọ̀ mi yẹn, ti mọ̀ pé lákòókò ayọ̀ mi yẹn, a máa ń ṣe nílé ìjọsìn wa ni ní aago 9. Ẹ wo, ẹ máa Facebook náà wà, YouTube náà wà, speaker náà sílẹ̀ lágbára Ọlọ́run. Ẹ wò, ṣùgbọ́n mo fẹ́ káwa náà wá ṣe tiwa ni pé káwa náà wá sọ fún gbogbo ènìyàn nípa àdúrà yìí. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Àdúrà yìí ń tẹ̀síwájú. Wọ́n tó bá tí ní òróró rẹ, tó tí ní handkerchief rẹ, tó lẹ̀ sí ní aṣọ ọ̀tún, ẹ ń fẹ́ kó lọ mú dání. Ẹ wò, kó ohun tó ń ṣẹlẹ̀ kò yí ọ, ọ̀pọ̀lọpọ̀ kò yé yàn gbà mí tí Ọlọ́run kan ṣe yẹn kankan. Ìgbà tó bá ó ní bí ohun tí tó tilẹ̀ fẹ́ ṣe tí ò yé wa, ṣùgbọ́n ẹ ká gbẹ́kẹ̀lé. Ìgbà míì tó bá ti yé ọ jù, ó mọ̀ jù nú. Ọ̀pọ̀lọpọ̀ ló ní ọlọ́pọ̀ ní a mọ̀ ju èèyàn, ó mọ̀ jù, a mọ̀ ju èèyàn. Má jẹ́jà o, má jẹ́jà ẹ kó mọ̀ pẹ̀ ń bẹ́ẹ̀ làyàdà ó ṣàtà yàgàdà. Má jẹ́jà ní nánànà tàtà lè pratoto ràgàdà mọ̀sótàlẹ́. Má jẹ́jà ẹ, má jẹ́jà. Àpótí rẹ kó lè jókòó bẹ́ẹ̀, kó jókòó pẹ́. Bẹ́ẹ̀ ni, kó wọ́n bá jókòó sórí òfìfo láyé. Àpótí rẹ kó wọ́n bá jó, má jẹ́jà. Rí àpótí wọ́n yẹ̀ mọ́ ń dì ní. Má jẹ́jà, má jẹ́jà. Ayé àǹtà yóò ṣàtàlíà. Ọwọ́ Ọlọ́run kó wà lára rẹ, ayé rẹ kó léso, ayé rẹ kó léso. Mo paláṣẹ lórúkọ Jésù, ayé rẹ kó léso. Gbogbo yẹn tí ń wọ ọmọ ẹgbẹ́ wọlé inú yín lórúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára ní orúkọ Jésù. Gbogbo yẹn tí ń gbọ́ Ọlọ́run gbọ́ fún ọmọ, ó yá, lórúkọ Jésù, ó yá, inú rẹ kó ṣí lónìí. Ó yá, gbọ́ ọmọ rẹ, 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 gbọ́ ọmọ rẹ. Mo gbàdúrà fún yàn kan lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù. Ní oṣù tó ń bọ̀, ò ní sọnù mbẹ́. Yàyà wàyàbọ̀ síà lè léètè lè prata flatia flatoria February ní jẹ́ miandira ata ní orúkọ Jésù, ò ní sọnù mbẹ́. Lè adìa ọ̀sà, ò ní sọnù mbẹ́. Rèkàtà, ò ní sọnù mbẹ́. Rèkàtà, ò ní sọnù mbẹ́. Àṣẹ Olódùmarè ni.
Ò ní sọnù bẹ́ẹ̀. Ajá òkùnrin dànù lọ́rùn rẹ̀. Rìkàtàlíà o pàtídẹ̀yà, ò ní dàgbò fún ayé. Rìkàtàlíà rìkàtà, ò ní di àgbò fún ayé pa ní orúkọ Jésù. Áńdè tètè, Jésù ti kú nítorí tiẹ̀. Ó yè tọmọtọmọ, ó yè tọkọtọkọ, ó yè lọ ṣeré. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o, àdúrà rẹ ti gbà o. Èdè òyìnbó ló kù, èdè òyìnbó ló kù. Èdè mi ní ẹni tí wà lórí fóònù yẹn, ẹ wà mẹ́. Bẹ́ẹ̀ kí n hang up àbí kí n má hang up, mi lè jẹ́ kí n ṣe ń bẹ̀. Hallelujah. Jẹ́ kí n kú sweet sí. Praise the Lord. Hallelujah. Má jẹ́ kí n hang up, ọ̀pọ̀ tí fẹ́ lọ, jẹ́ kí n hang. Hallelujah, hallelujah. Praise the Lord, praise the Lord. Let's lift our voice and begin to bless the Lord. Hallelujah. Just bless him. Bless him. I'm not going to hang up. Don't worry. Hallelujah. I'm just going to leave it there. Hallelujah. Just give God the praise. Give God the good praise. Bless the name of our God. Worship his holy name. Just exalt him wherever you are. Lift your voice and bless the Lord. Bless the Lord as you are hearing me. Bless the Lord. Give the Lord the praise. Exalt the name of Jehovah God. We exalt you, O God. We exalt you, Jehovah God. Just lift your voice and bless him, bless him, bless him. Oh, bless him, bless him. Oh, just lift your voice and lift your voice and give him praise. You are the mighty God, a great I am. Hallelujah. Hallelujah. You are the Jehovah, a great I am. That person. Hallelujah. You say you want to go and eat. Go and eat. Hallelujah. You are the Almighty God, Jehovah, a great I am. Hallelujah. Hallelujah. You are the Jehovah Lord, a great I am. Hallelujah. Hallelujah. Who is like unto thee? O Lord, who is like unto thee? O Jehovah, who is like unto thee? O Lord, who is like unto thee? O Lord, among the God who is like thee, glorious in holiness, fearful in praise, always do his wonder. Hallelujah. Just lift your voice and begin to exalt the Lord. Exalt him. Worship him. Exalt him. Exalt him. Exalt him. Among the gods, who is like thee? Glorious in holiness, fearful to praise thee, always see wonders. Hallelujah. Yeah, lift your voice and begin to say, Father, at the point of my need, Lord, meet with me where you need him. No matter the prayer, you need God at the point of your need. Lift your voice to God of heaven, Lord, at the point that I need you, at that point that I want you, Lord, I need you financially, spiritually. Lift your voice to God at that very point that you need Him. Let God show Himself in your life. Somebody lift your voice to God of heaven at that very point, at that very place that you need Him. Let's pray, Lord, show yourself in my life. Somebody lift your voice to God of heaven at that very point, at that very place that you need Him. Wayada brotu yekete luzita ruzagada. Male pretolize kete kete. Lo braduzike praduzia. Metobredozike teretaya. At the point that I need you, ask the Lord to show up in your life right now. Lift your voice and bless the Lord. Say, Father, show up in my life. Open your mouth and pray, pray to God. Lord, at the point that I need you, where you need God, Lord, show yourself. I need you in my life, show yourself. I need you in my home, show yourself. I need you in my family, show yourself. Open your heart and pray. At the very point you need God, let God prove himself. Let God manifest himself. Let God show forth himself. Repatu dalaba, matote legada, that your struggle should come to an end. That your shame to come to an end. My Father, I pray, let my struggle, let my shame come to an end. Open your mouth and pray. At that very point, irabasada, rebadikapa, sotelikata, lift your voice and pray. At the way you need him, at that place you need him, let God prove his power. Let God manifest his power in your life, in this season, in your life, in this hour. In Jesus' name we pray. The Bible says in Psalm 31 verse 16, he said, make thy face to shine upon me. You know, when the face of God shine upon you, people will attract to you. People will come to you. People will run to you because no one see the glory that will not come to that glory. He said, let thy face shine upon me. Father, in 2017, let your face shine upon me. The glory of you, God El Shaddai, must be seen in my life. I must produce this year. I must multiply this year. I must enter the place of rest this year. The story of my life must change. Heaven must rewrite my story. Andalabaka prataya. Is every handwriting that contrary to me. Andalabaka, you have triumphed over it. Andalabakodeba. Let your face shine upon me. Somebody lift your voice and begin to pray. My Father, let your face shine upon me. Open your mouth and pray that the face of God to shine upon your life. As the face of God must shine upon you, must shine upon your family, must shine upon your children in the name of Jesus. Pray and pray that the face of God shine upon me, O Lord. As our Father, we pray this hour, let your face shine upon me. Let your face shine upon me. In Jesus' name we pray. The Bible says, he said, weeping may endure for a night. He said, joy cometh my money in the morning. Let my time come. Lord, let bring my time this year. I decree and declare. I declare over you. You are 2007. Year 2000, you are my time. My time for celebration. I decree, whether they like it or not, but I decree and I declare this over you. 2017. You are a year of celebration for me. Oh, you are a year of celebration for me. Oh, you are a year of celebration for me. Open your mouth and pray, decree, declare over 2017. Mayatita Ruzata. Malupreketekete. Open your mouth and pray, Mosutekete. Yoraturabaga. 2017. Hear the voice of God. You are my year of celebration. You are my year. Rikata. You are my year of celebration. You are my year of fulfillment. You are my year. Rikata. To rejoice. You are my year of celebration. Open your mouth and pray. 2017 is the year for you. Mayaba Goda. Open your mouth and pray. Lord, should make this year my year. In the name of Jesus. Year of moving forward. In Jesus' name we pray. In Psalm 42 verse 3, the Bible says, my tears have been my meat. Lord, wipe away my tears. That's why you have the handkerchief with you.
That's the purpose. Don't the anointing of God will rest upon handkerchief, that handkerchief. And everyone under this prayer, you will notice it, that the hand of God is upon it. Don't worry, when the hand of God touch that handkerchief for you, your tears will wipe off. He said, "Tears have been my meat day and night." Lord, wipe it off today. In the name of Jesus. Wipe away my tears. Wipe away my tears in this land of America. My Father, wipe away my tears. At the place of work, let God wipe away your tears. In the name of Jesus. Open your mouth and pray. Pray that Lord should wipe away your tears. In the name of Jesus. Mayatataya. Wayababo kaliaba. Open your mouth and pray. Wipe away my tears. El Shaddai, wipe it off. Wayababo. Wateliaba. Masotelia. Rebatua. Repatia. Repatia. Open your heart and pray. Wipe away my tears. Ask God to wipe away your tears this year. Rekata, no more sorrow. No more disappointment. No more sorrow. No more disappointment. In Jesus' name, we pray. Open your mouth and pray. Lord, today destroy every power withholding good things for me. Every power when this good thing, that power is holding it from you. Lord, destroy that power today. That power that withhold good things from you. Say, don't let her get it. Don't let him get it. Don't let him have it. That power, Holy Spirit, consume that power with fire today. That power that is holding back good things from you. Don't let him sit. Don't let him have it. Let that power be consumed by fire today. Power that is holding back good things from your life. Power that is holding back good things from you. In the name of Jesus, by the power of the Lord, let that power be consumed by fire, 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 by fire. In the name of Jesus, let that power be consumed by fire, by fire, by fire, by fire. Let that power be consumed by fire. In the name of Jesus, that power that is holding back good things from your life, in the name of Jesus, be consumed by fire. In Jesus' name, we pray. Somebody lift your voice and tell all the Lord, oh God of heaven, should bring your file. Your file at the bottom. Lord, bring my file up today. You have applied for so long. This it's been so long that you have applied. The file is at the bottom. Holy Spirit, bring my file of success upward. In the name of Jesus. Pray that Lord should bring your file. That your file, that Jehovah God should bring that your file up. Today, Lord, among men, bring my file up to celebrate. Anyone that put your file at the bottom, oh, Masaida Kata, Holy Spirit, put my file forward today. Let my file, your file for success come forward. Oh, let it be on top today. That means I'm less in line for celebration. I'm next in line for fulfillment. Open your mouth and pray, pray to God that you are next in line to celebrate today. You are next in line to receive. You are next in line to hear the good news. Ah, ya, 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 shaya. Ah, ya, ya, shaya. Andala butoya. Andala baboteya. I'm next in line, Rekata, to celebrate. I'm next in line to rejoice this year. I'm next in line to be approved. Open your mouth and pray. Mayagaba, Mayagabo, le bregede, le bregede. Open your mouth and pray. You are next in line. Open your heart to God, my Father, my King. I'm next in line. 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 In the name of Jesus. Open your mouth and pray. Open your mouth and pray. Open your mouth and pray. In Jesus' name, we pray. Tell the Lord, bless my name. Mention your name. Mention your name. Every curse over your name, that anywhere this name is mentioned, let people fear that name. Lord, my name is blessed. My name is Festus Akindele. In the name of Jesus, you are blessed.
Lord, bless my name. Call your name out. Mayadao Saurabati, eh? Shada Terata. Call your name out. As on today, Rebatu de Katalia Osa. Lebrado Tekete. Call that your name out. My name is Festus, Lord. And Akindele Maora Batu Dawata. Meshute Yerebata. Festus Akindele, you are blessed. Waliaba Odaba Kurataye. Mezika Ruto de Kando Roside. Medura Dakata. Your name is blessed. And anywhere that your name be mentioned in life, oh, let people favor that name. Ah, let people favor that name. Oh, let people favor that name. Let blessing rest upon that name. Ah, let celebration rest upon that name. Anywhere that your name is mentioned, that your name will be mentioned in life, in the name of Jesus, let favor speak for you. Let blessing follow. In the name of Jesus, let God do it. Do it for you. Do it for you. Do it for you. In the name of Jesus, do it for you. Andoraba, oraba, lempreketekete, lesotolia, mayabado brade, lesotolia, malo braga, lembregada, mantotea. In Jesus' name, we pray. Tell the Lord, Lord, before the third month of this year, Lord, give me a miracle to celebrate with. Give before the third month. Somebody pray that prayer and you get the blessing. Before the third month of this year, Lord, give me a miracle that I will celebrate. Give me a miracle that I'm going to celebrate, that people also will celebrate with me. Let this thing happen to you before the third month of this year. I call it out for you. A miracle that people hear and dance with you. A miracle that people hear and rejoice with you. A miracle that beyond you, that even though you yourself, you don't expect it. Maro, beyond your expectations in life. Oh, beyond your imagination in life. And you look yourself, am I dreaming? And the miracle that will make you to dream again. Hey, Maura, that you look at your life and look at yourself and you see me. Ah, my shoulder. Oh, my Urabakuta, I receive it, my father. I myself, I receive it. I receive it. Before the third month, before the third month of this year, Repatalia, Rapatuda, miracle that will announce God's glory in your life, miracle that will announce God's power in your life. Rekata, that through it people will be saved, that through it people will be blessed, that through it people will bow before the Lord and worship the Lord. Rekata, through it that people will know the Lord. Before the third month of this year, and I prophesy this into your life. I decree this into your life. Receive it now, now. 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 Take it. Mayada, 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 Rota, Rodaya, Rekada, Lebrada, Lesega, Lebrao, Masura, Lebra. Now, receive it now in the name of Jesus. I call the angel of God to cook it for you. And I call it to prepare it for you. I call them to play the movie for you. I call the angels of God to go now by the authority of Him, in that is greater, by the authority of Jesus Christ of Nazareth, to go and play that movie for your life, and that the people will see it. Lorada de kata, before the third month of this year, ya do to do you may robradu dega ropa. You never hear of it, but it's going to happen. Rekata you have never seen something like that before, but it's going to happen. Rekata kata kata matoto rebade rekatu teteta yeteketekete madobra mayobrade yeketekete. I say receive it now, now, take it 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 now. It's yours. No power will rob you of it. No situation and circumstance will rob you of it. It's yours. Oh, it's yours. Oh, I say it's yours. Take it, take it. Put it in your pocket. Maya baba baba baba. Gada gada. I say put it in your pocket.
Moyagagaga. Ropa, it belongs to you. Repatigede. Repatigede. Rekatidegede. Mesutalibrada. Metopreketekada. Yetobrado gaba. Metobredege. Metobrandole. Thank you, good God. In Jesus' name, we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. Lay your hand upon your cloth and your handkerchief, whatever you have before you, and say, "Lord, Lord, touch this for me." You need the hand of God to touch it. Lord God of heaven, touch. Is when God touches that when we can miracle, miracle is only when God touches their thing. If God don't touch it, go and use it to cook. Mayagaba burakataya. Zekete prato. But when God touched that thing, it will turn to something else for you. Lord, I ask you to touch this handkerchief. Lord, I ask you to touch this oil. I ask you to touch this cloth. Repatu de Catalia. Zote rebadute. Mauro bagudagawa. Touch it, O Lord, and let your name alone be glorified. In Jesus' name we pray. Amen. Amen. Hallelujah. Praise the Lord. Just put in mind that the prayer continues by 9 Eastern time. And I don't know whether the Facebook is gonna open by 9. I don't know, but by 9 and or YouTube. But whatever it is, just be on the phone, be on the speaker, and let me see that the Facebook is not on. The Facebook always been on for many years. It's not today we'll be using the Facebook, but it's just the audio part. You've been with this ministry for so long. It's not today. We've been using it over many years now that we've been using it, but we through Spreaker. So when you see that, that's why I say be a follower. Go on first, search for me, Festus Akindele, and be a follower. So when I'm on the Facebook or on the Showers of Blessing app, it's going to come to your page right away. So you receive it, but it's going to be the audio part, not like you are seeing me. And thank God for the video one. And God bless you. And I realized people love the video one, but whatever it may be, just get yourself used to anyone that is available. The Lord will help you in Jesus' name. Hallelujah. So tonight by 9 on phone, and the Lord will strengthen us in Jesus. Tomorrow, just put in mind also the prayer continue, and please have faith in God, believe in God, and Jehovah God is going to strengthen you. And every For Christ Evangelical Ministry Solution Center, if you're on the line, you are watching me, by God's grace, remember today is our Bible study day, and it's by 7:30. Every Wednesday, we have a Bible study at 3450 3450 Laurel Fort Meade Road, zip code 2074. Hallelujah. So you can be a part, you can join us every Wednesday by 7:30. So our Bible study, please, as you have finished this one, put on your shoe, put on your clothes. Hallelujah. The Lord is waiting for you. Hallelujah. And the Lord will bless you. And the Lord will increase you. And the Lord will favor you. I pray upon that water, let the hand of God be upon it. Let the power of God fill it. In the name of Jesus. In Jesus' name we pray. Amen. One more prayer and we share the grace with by 9 p.m. Eastern time. God bless you. God bless you. Go in the blessing of God. Go in that blessing of God. You are blessed in Jesus' name. And also, if you want to send this thing, tell, because you know we mix it together. If somebody hearing is speaking in tongue in Yoruba language first time, probably so I don't understand this. Tell that person to wait a little bit further and move it forward. Tell them to forward it. He will listen to the English part. The Lord will bless you. And I'm very sorry to mix it together. The Lord will bless you. Hallelujah. You are blessed.